Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èmi ò mọ̀ jẹ́jẹ́jẹ́. Èmi ò mọ̀. Èmi ò mọ̀, èmi ò mọ̀. Alẹ́ mi ò mọ̀, èmi ò mọ̀. Ọ̀gángan, ọ̀gángan, ibi tí ìbá ti mú ọmọ ìwà. Èmi ò mọ̀, èmi ò mọ̀. Èmi ò mọ̀, èmi ò mọ̀. Ọ̀gángan, ọ̀gángan, ibi tí ìbá ti mú ọmọ ìwà. Ẹ ká jó wọlé, ẹ máa jáde, máa jó wọlé. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Òun ṣe kábíyèsí rẹ̀. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Òun ṣe kábíyèsí rẹ̀. Ó yá, torí bàbá ìyàwó tó wá láti Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú bẹ̀rẹ̀ láti Ṣómólú. Láti Ṣómólú ọjọ́ ọ̀tọ̀ọ̀tà. Láti ọjọ́ta ló fi dé Ṣàgámù. Ṣàgámù tó lọ sílùú Ìkẹ́nnẹ́. Orí kẹ̀rẹ̀ ó ní Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú èrò àgàgà wúrà. Èmi ti bá Ìjẹ̀bú relé. Ó yá kó bá Ìjẹ̀bú relé. Ó yá èmi ti bá Ìjẹ̀bú relé. Ó bá Ìjẹ̀bú relé. Ó yá èmi ti bá Ìjẹ̀bú relé. Ó yá kó bá Ìjẹ̀bú relé. Ó yá kékeré Ìjẹ̀bú. Owó ni, owó ni, àgbà Ìjẹ̀bú o. Owó ni, owó ni, kékeré Ìjẹ̀bú. Owó ni, gbogbo ẹbí ọlọ́ni owó ẹ bá sílẹ̀ àgbà Ìjẹ̀bú o. Owó ni, owó ni. Ó yá lọ́mọ ọmọ ọ̀rọ̀ bí. Prince Adéyẹmí. Mọ́mọ́ ọmọ ọ̀rọ̀ bí o. Adébíyù bó jẹ́ n ò ní jìyà. Mo mọ̀ wọ́n ara bí. Mo yá àgbo lówó lọ. Bóyá mọ́mí bèbèrè bèrè o. Kàfáyà bèbèrè bèrè o. Ó yá ṣúgà ṣúgà rè o. Ó yá ṣúgà ṣúgà rè o. Ó yá bí ẹ máa bẹ̀ bá wọlé jókòó. Kẹ́ máa sọ wípé sọ́lí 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 lolúwa. Ẹ bá mi jókòó, ẹ bá mi jókòó. Sọ́lí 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 lolúwa. Àwọn jọlá Olúwa. Àwọn jọlá Olúwa. Gbogbo wa jọlá Olúwa. Sọ́lí làwa sọ́lí. Nítorí àsìkò wa, ẹ jẹ́ kí gbogbo àwọn ẹbí bàbá mi Lateef, Alhaji Lateef Adébáyọ̀, káwọn náà jíjú ọmọ wọlé.
Pín fún wa. Ká máa sọ pé Subhanallah walhamdulillah Allahu.
Sallallahu alayhi wa sallam.
Mo rí bàtà ijó, mo rí ariwo ayọ̀, mo ń gbúrò ayọ̀, wọ́n ní pé àwọn kan ló ń wọ̀ lẹ́nu ọ̀nà. Mo wá fi bèrè lọ́wọ́ alága yìí wípé kí ló wá ṣe ká tó tẹ̀bi tààrà wa? Kí ló wá ṣe ká tó tẹ̀bi tààrà wa? Ẹ̀ka rẹ̀ tẹ́lẹ̀, ẹ̀ka òṣèlú àbáwá síbí, ó bá dọ̀la, ká ní alága àjùwà lọ.
Ah, torí ọmọ mo ṣe wá. Torí ọmọ mo ṣe wá o. Ọmọ dára, ọmọ dára ní ìlú obìnrin torí ọmọ. Àwọn torí kankan, torí ọmọ aláyọ̀, ọmọ yín tí ẹbí tó gbẹ̀kọ́, torí ẹ̀ la ṣe wá. Àwa fẹ́ wá lẹ sí àgbàlá tiwa, kó máa bí ọrọ̀ọ̀rún, kó máa bí igbagba, kó máa bí méjì, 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 kó wá fi mẹ́ta, kó fi lé lórí. Àwa náà ni ẹbí aláyọ̀. Wọ́n ní ẹbí bàbá mi láti ìlú Ìbàdàn, ọmọ àjòròsùn, níbi kíni tó ti ń gbé jàre oníhun hàn tí ò gbọ́dọ̀ sọ. Àwa torí ọmọ wa, ọmọ wa Adébáyọ̀ Abdulwasiu Kọlápọ̀ láti ọ̀dọ̀ bàbá mi Abdulateef Adébáyọ̀ ní ìlú Ìbàdàn. Nìbàdàn o ní wọ́n bí wá sí o.
Ẹja fi pamọ́,
Àwọn wá sí ọ̀dọ̀ bàbá mi aláyọ̀. Èyí ni mo ní ẹjẹ́ àfipamọ́.
ẹ fi pamọ́.
Àwọn wá sí ọ̀dọ̀ bàbá mi aláyọ̀. Bàbá mi tí mi ò tó pè wọ́n lórúkọ. Bàbá mi Prince Adéyẹmí Òdúwọlé nílùú Ìjẹ̀bú Òde. Àwa torí ọmọ yín tó gbẹ̀kọ́ tó yáyì Òdúwọlé Tèmítọ́pẹ́ àbí.
Alága, alága, àrásìkò àròjọ mùsùlùkù rárá rárá. Èmi gan rí wípé torí ọmọ lẹ ṣe wá ẹ̀bá ti sẹ̀mú àti ráìsì wá.
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
so.
Mo rí wípé ẹ̀bá ti torí ráìsì. Àti torí ẹ̀ ti torí ẹ̀ wá. Tó bá ti jẹ́ yẹn ni gbogbo ẹbí ẹ bá bá mi sanwó tó gèètì pápápá. Tó gèètì 1003 ló wọnú àgbàlá bàbá mi Ojúwọlé. Ṣùgbọ́n mo rí wípé torí ká má bàa fàsìkò wa ṣòfò, ẹ jẹ́ ká tètè sanwó tó gèètì.
Dádì,
Ṣé wọ́n rábọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, Aláàjì, Aláàjà? Owó ọmọ àtàláfíà ló wà níbẹ̀. Èwo ni ẹ̀fẹ́ nú ẹ̀? Mẹ́tẹ̀ẹ̀ta, abọ́ mẹ́tẹ̀ẹ̀ta ni kẹ́ fi sí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Abọ́ mẹ́tẹ̀ẹ̀ta dáàbò ní kẹ́ bá ṣe.
dádì, owó olè là ń lò, a ò máa yáwó fi ṣe o.
Aláàjì ní mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀rẹ̀bẹ̀ láwọn.
Láwú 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 ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwú. Gbogbo ẹbí láwú ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwú. Owó olè là ń lò, a ò máa yáwó fi ṣe o. Láwú ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.